Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Bàbá wa Dr. Láyọ̀ Adéníyì, káàbọ̀ sínú ìpàdé àpérò àpapọ̀ town hall meeting tìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí. Lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá la ó ti máa gbàlejò bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́, Dr. Láyọ̀ Adéníyì, pẹ̀lú àkọlé Ògo Yorùbá Lágbàáyé, The Glory of Yorùbá Worldwide. Láago 3 ọ̀sán Eastern Time, tó ń jẹ́ agogo 8 àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá, lórí ìtàkùn ayélujára Zoom, meeting ID 98622774963, tí passcode sì jẹ́ 223347. Ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí live lórí Yorùbá World Media, Yorùbá Kingdom TV, Ọmọbórí Owó Media, Ọmọọba Lànà TV, Kóìkí Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ lè kàn sí wa látòrí ìtàkùn ayélujára www.ilanacanadachapter.org tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ilanacanadachapter@gmail.com. Ẹ náà ẹ wá darapọ̀ láti gbọ́ òkodoro ọ̀rọ̀ ìdáhùn sí ìbéèrè yìí, kẹ́yìn náà kò láàrin wọn pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Ìkéde ń dé sí ti gbọ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Ìlànà Ọmọ Oòduà torílẹ̀-èdè Canada.
Kàgbéga, kàgbéga.